Àwọn ẹ̀gbọ́n àdúgbò na Portable lálùbami o. Àwọn wo ni ẹ̀gbọ́n àdúgbò tó ń lépa Portable? Habeeb Okikiola Badmus, gbajúmọ̀ akọrin tàkasúfèé tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ sí Portable, ló tún bọ́ sórí ìkànnì ayélujára o láti fẹ̀sùn kan àwọn kan tó pè ní ẹ̀gbọ́n àdúgbò tó sọ pé wọ́n ń dúnkookò mọ́ òun. Portable lórí Instagram rẹ̀ láìpẹ́ yìí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀gbọ́n àdúgbò náà ya bo òun àtàwọn ọmọ ẹ̀yìn òun tí wọ́n sì lu àwọn ní ìlùkulù. Nínú fọ́nrán tí ọ̀dọ́mọdékùnrin tí wọ́n ń pè ní Ìdààmú Àdúgbò náà gbé síta, ó sọ pé ibi tóun ti lọ kọrin lágbègbè Ìjú Ìṣàgà nípínlẹ̀ Èkó ni àwọn èèyàn náà ti wá láti da ibẹ̀ rú. Ó ní ọ̀rẹ́ òun kan tó ń ta mọ́tò lòun lọ́ọ́ bá ṣe ayẹyẹ o, tóun sì tún kọrin níbẹ̀ pẹ̀lú o kó tóó di pé wọ́n kọ lu àwọn. Portable ní níṣe lọ̀rọ̀ di ẹni orí yọ ó dilé o, tóun sì sá àsálà fún ẹ̀mí ara òun o, ṣùgbọ́n tóun kò tí ì rí gbogbo àwọn ọmọ ẹ̀yìn òun yòókù. Bákan náà ló sọ pé kì í ṣe pé àwọn ẹ̀gbọ́n àdúgbò náà lu àwọn nìkan o, bí kò ṣe pé wọ́n tún já ẹ̀gbà ọrùn òun àti àwọn dúkìá mìíràn tó jẹ́ olówó iyebíye. Ó tẹ̀síwájú pé wọ́n jí fóònù iPhone méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti ọ̀kan lára àwọn máníjà òun, tó fi mọ́ ATM, mọ́tò àti àwọn dúkìá mìíràn. Nínú ọ̀rọ̀ tó kọ níbi tí a ti lọ ṣàjọyọ̀ pẹ̀lú Lincoln tó ń ta mọ́tò nínú àdúgbò tí a wà tí a ti ń ṣeré o, ní àwọn kan tí wọ́n pe ara wọn ní ẹ̀gbọ́n àdúgbò wọlé wa o, tí wọ́n sì kóná ìyà fún wa o. A sì ń wá àwọn Boys Nation o. Àwọn kan wọ́n kọlu àwọn ọmọ ẹ̀yìn mi o. Lẹ́yìn tí mo na pápá bora o. Kí Lincoln bá wa sọ fún àwọn ẹ̀gbọ́n àdúgbò o láti dá iPhone méjì tán ti jí o. Wọ́n jí iPhone I am sexy ṣe àti káàdì ATM mi o. Ẹ jẹ́ kán bá wa dá padà o. A rí àwọn fóònù àti mọ́tò Dollar Boy, ṣùgbọ́n o n kò tí ì rí Bámidọ́lá. A gbọ́ pé wọ́n kọlu òun náà o. Àwọn akọrin mi nìyẹn o tí a sì ń wá wọn o. Ọlọ́run kò ní dójú tì wá o. Èèyàn burúkú ni àwọn wọ̀nyí o. Bí wọ́n ṣe lọ́ mi lọ́wọ́ gbà nìyẹn o. Àwọn ẹ̀gbọ́n àdúgbò yìí wọ́n gba ṣéènì àìsí mi o, wọ́n tún gba ìyẹ̀rí etí mi tó jẹ́ góòlù. Lẹ́yìn tí mo fi ìfẹ́ hàn sí gbogbo wọn tí mo sì fún wọn lówó mi o, wọ́n tún fẹ́ gba báàgì mi o. Ṣé ọ̀tá ni wọ́n ni àbí olólùfẹ́? Tó òkè ń dùn kó pọ̀ àní jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani